Mo kí gbogbo ojú tó ń wò mí pé ẹ kú déédé àsìkò yìí, ẹ kú bí ojú ọjọ́ ṣe rí, ẹ kú ọjọ́ méjì mẹ́ta. Ẹ tún dé sójú ìwòran yín náà ni o. Yorùbá nídìí. Obìnrin kì í jẹ́ kúmólú, bẹ́ẹ̀ làwọn Yorùbá sọ fún wa. Ohun tó dára ni wípé ká ní nǹkan tó ṣe pàtàkì ká sì fi tóra wa létí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìṣítí ẹ ti mọ̀. Èyí kì í nú àwọn ojú ìwòran tẹ́ ti ń wò wá, bóyá lórí YouTube, bóyá lórí Instagram àbí lórí Telegram, ó sì lè jẹ́ lórí Facebook. Ohun tí a fẹ́ mọ̀ ni pé kẹ́ máa like ẹ̀, kẹ́ máa share ẹ̀. Ohun tó dára ni ó máa wú àwa náà lórí tó yẹ ká mọ̀. Ó kọ́ tèmi ò yí padà. Michael Ọláníyì Rótìmí, ọmọ bàbá wo di tó ṣẹ̀ṣẹ̀ gba Jésù pé tá a fi dààmú ọlọ́gbọ́n, ohun aláìlágbára tá a fi dààmú àwọn alágbára. Bẹ́ẹ̀ ni èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ la pè wá. Ẹ bá pè wá bẹ́ẹ̀ ò ṣàṣìṣe o, torí pé tó bá ṣe sùn, èmi ò ń jẹ́ sùn o. Bẹ́ẹ̀ ni. Now lónìí, ohun tí a fẹ́ kó yé wa, tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí, ó lè dàbí ìwàásù lójú tàbí kó dàbí, ṣùgbọ́n ọ̀rọ̀ ìṣítí ni. Ohun tó ṣe pàtàkì ni ní ìṣòro tí ẹ̀dá ní pẹ̀lú ilé ayé tá à ń gbé yìí. Ìṣòro yẹn gangan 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 gangan, òun ló lórí ìṣòro ẹ̀dá. Òun náà ni àìmọ̀kan àbí iyè ríra. Ó burú ju gbogbo àrùn tí ń ṣèèyàn lọ. Ó burú ju gbogbo ìṣòro tí ẹ̀dá ní láyé lọ. Àìmọ̀kan àbí iyè ríra. Ṣé ká mú láti inú ẹsẹ̀ Bíbélì ni? Á mú. Ìwé Róòmù orí 1 ẹsẹ̀ 28, Romans 1:28. Ó ní gẹ́gẹ́ bí wọ́n ti kọ̀ láti ní Ọlọ́run ní ìmọ̀ wọn, Ọlọ́run fi wọ́n fi iyè ríra láti ṣe ohun tí kò tọ́. Onírúurú wà la kà ń bẹ̀ sísàlẹ̀ tí ń bẹnu ẹ̀dá tí iyè ra. Ohun tó burú ni kí iyè ẹ̀dá ra. Ẹni tí iyè ẹ̀ bá ra, yóò dẹ̀ bá jà fọ́tà pé kọ́tà wá borí òun. Ẹni tí iyè ẹ̀ ra, ohun tó dára fún un pé kí ó mọ̀ kí ó sì gbé ìgbésẹ̀ lé lórí, yóò máa bínú. Ẹni tí iyè ẹ̀ ra, wọ́n sì lè fún lówó ẹ̀mí ẹ̀ kó gbà o, nítorí iyè ra. Ẹni tí iyè ẹ̀ ra, tí wọ́n bá ní wọ́n pa lọ́la, kó gbowó yóò gbà o. Ẹni tí iyè ẹ̀ ra, ohun dáadáa tó wà lọ́wọ́ ẹ̀, tí wọ́n bá ní kó gbowó kó gbà, kó gbé wá, yóò gbowó, yóò gbé jùlẹ̀. Iyè ríra, ìṣòro tó tóbi inú ẹ̀dá ni tí ò yẹ rárá ká fojú kékeré wò ó. Àwa tá à ń wàásù káàkiri, tá à ń wàásù ìrere káàkiri, àwọn àwárí tá a ṣe nínú àwọn ayé àwọn èèyàn ní Ọlọ́run fún àwọn èèyàn kan ní iyè ríra torí wọ́n kọ̀ Ọlọ́run. Wọ́n á bẹ̀rẹ̀ sí ṣe ohun tí ò dáa, wọ́n pààyàn, wọ́n ṣàgbèrè sí panṣágà sí gbogbo ẹ̀, wọ́n àdẹ̀rí ní láì dáa. Ẹni tí iyè ra, bó bá ń pa ayé rẹ̀ lára kó lè mọ́. Ẹni tí iyè ra, bó ti wù kó káànú ẹ̀ ṣe é tó kó ló fẹ́ràn lọ́wọ́, yóò tiẹ̀ dànù ni. Nítorí kí ni? Iyè ra. Gbogbo ẹ̀ la máa kó pọ̀ o. Ìránṣẹ́ Ọlọ́run tí iyè bá ra, owó ni ó máa wádìí iṣẹ́ Ọlọ́run torí pé iyè ra. Owó nìkan mọ́tò ni ó máa lé nídìí iṣẹ́ Ọlọ́run. Iyè ẹ̀ ló ra. Ẹni tó jẹ́ oníṣẹ́ tí gbogbo èèyàn nífẹ̀ẹ́, gbogbo iṣẹ́ tá à ń ṣe, tó bá jẹ́ torí owó nìkan la fi ṣe é, iyè ríra ni. Owó kì í ṣe bùkún. Ìdí nìyí tí owó ìtẹ́nilọ́rùn kò sí bó ṣe lè ń tó bẹ́ẹ̀ ni pé òní náà ni. Ṣùgbọ́n ìtàwọn bá gẹ́gẹ́ bí ọmọ kóòtù òjíire, òun ni wípé iṣẹ́ tá a yàn láàyò káwọn èèyàn kan rí kan gbádùn ẹ̀, ká ṣe é kí wọ́n rí, kí inú wọn dùn. Owó tán bá fún wa, á sì jówó tí ń tẹ́ni lọ́rùn. Àwa gbọ́njú bá púpọ̀ nú ẹ̀. Gbogbo àwọn kan tó dowó gegere gegere báyìí ní nígbà yẹn lọ́hùn-ún kò rí bẹ́ẹ̀. Owó díẹ̀ nǹkan ńlá. Bẹ́ẹ̀ náà nílùú ń dùn yùngbà.
Kò sí gbọ́n mi tí omi ò tó, kò sí fàmílétè ntutọ́ ńgbà náà, ìbẹ̀rù wà. Èló là ń wọkọ̀, èló là ń ra oúnjẹ? Ṣùgbọ́n nítorí pé ìfẹ́ owó wọlé, iyè ríra ló sì ń jẹ́fẹ́ owó. Gbogbo ohun tá a fi ń gbà àánú ìbùkún lọ́dọ̀ Ọlọ́run, gbogbo ẹ̀ la sọ dowó. Gbogbo ohun tá à ń ṣe ń gbà yẹn tọ́lọ́run fi ń ṣàánú fún wa lónìí, iye ra sí i. Owó ni sábà mówó, sábà mówó, sábà mówó, sábà mówó, sábà mówó, agbowó gbowó gbowó, owó tó ń tó dálẹ̀ láti tán. Ọ̀rọ̀ mi tún wá dorí òdorí o, torí ó yẹ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Àwa tá a jẹ́ ọmọ Oòduà, ọmọ kóòtù òjíire, ẹ̀yin olórí, olórí ìlú, olórí ìjọba tẹ́jọ́ ọmọ kóòtù òjíire. Ohun tẹ̀mí gbàgbọ́ ni pé nǹkan fi ṣe yín ni wípé wọ́n dé yín mágolo, wọ́n ra yín níyè. Ẹ gbowó ìlú yín tàbí kẹ́ má tiẹ̀ gba nǹkan kan, a fẹ́ gba ìlú yín, ká sì máa bẹ̀rẹ̀ sí tẹ̀lé wọn. Ohun tí wọ́n wí ó ń pa wá lára, àwa náà ń gbọ́ròyìn tí ò dáa, ṣùgbọ́n ìyè ra. Tí iye bá sì ra, tí èèyàn ò mọ ohun tó yẹ, ìran tó ń bọ̀ yóò ta o. Àwọn kan ti ta gbogbo ayé àtọ̀run wọn báyìí, wọ́n ti fi jẹun. Bíi tọmọkùnrin kan nínú Bíbélì, ìbejì ni wọ́n ò ní Táyé, àbúrò ẹ̀ ní Kẹ́hìndé, ṣùgbọ́n ọjọ́ kan ló ta ogún bí ẹ̀ ló fi gbà sáró. Ohun tí àwọn èèyàn ń gbà lónìí kò tẹ̀ wá tà sáró. Ṣé mílíọ̀nù tó ń kó fáwọn èèyàn tó fi ń gbọ́jọ́ ọ̀la wọn? Ẹ jọ ẹ̀yin olórí, ẹ̀yin baálẹ̀, torí màlúù lásán lẹ fi ń gbé lẹ́tà, torí iye kan tí ò tó nǹkan, ẹni kí Fúlàní ó máa bọ̀, èèyàn dáadáa ni wọ́n. Àwọn tí wọ́n ń pa ládùúgbò yín báyìí, ìjọ kan yóò mọ̀ kàn ọ́. Sọ̀rọ̀ pé Fúlàní ò lọ́rẹ̀ẹ́, torí ìwọ tí wọ́n mọ̀ lọ́rẹ̀ẹ́, ìwọ nìkan ló mọ̀ tán wọn. Bí wọ́n ṣe dé báyìí, ìwọ ló fún wọn nílẹ̀. Tán bá rí mọ̀ pé ọwọ́ àwọn ranlẹ̀ tán, wọ́n sì pa ọ́ dànù, torí ìwọ nìkan ló mọ̀ tán lẹ̀. Tán bá láwọn làwọn nílẹ̀ fáwọn ọmọ yín tí ń bọ̀ lẹ́yìn ọ̀la, àwọn ọmọ yóò dàlejò ńbẹ̀ ni o. Ṣùgbọ́n eléyìí kì í ṣe pé ẹ̀ gbọ́, iye náà ló ra, wọ́n parí iṣẹ́ yẹn lé yín lórí. Kẹ́ máa gbèjà àwọn Fúlàní lórúkọ ìjọba. Iye ló rà. Ṣé ẹ̀yin bàbá wa nínú Olúwa, ṣé àtúgbọ̀dọ̀ máa sọ pé iye ra ni? A ka Bíbélì, òye wa yín náà lẹ kọ́ wa ní Bíbélì. Wọ́n ní ká bọ̀wọ̀ fún aláṣẹ, ká bọ̀wọ̀ fún aláṣẹ, ká bọ̀wọ̀ fún aláṣẹ. Tẹ́ bá kabi tẹ́ ń kóòtì báyìí, torí àwọn ní olùṣẹ̀san fún àwọn olùṣe búburú. Ṣé ìsìn tí wọ́n ní ẹ má ṣe, ṣé ìṣe búburú ni ìsìn sí Ọlọ́run? Ìsìn Ọlọ́run ò gbọdọ̀, kò síjọba kan tọ́lọ́run gbé agbára lé lọ́wọ́ pé ìsìn Ọlọ́run ń kọ́ o, ẹ ò gbọdọ̀ ṣe torí nǹkan kan ṣẹlẹ̀ ńlùú. Ṣùgbọ́n ẹ̀yin ka Bíbélì yín débẹ̀ pé ẹ sábọ̀ aláṣẹ náà ni. Àṣẹ aláṣẹ ní òtún wọn. Aláṣẹ níbi tó náà lè dé níwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ ni. Ibi tí Paul ti ń sọ fáwọn yẹn pé ẹ àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ yín, ẹ má ṣe bó ṣe rí bó ṣe wù yín sí wọn, nítorí pé ẹ̀yin náà jẹ́ ọ̀gá, ẹ̀yin náà ní ọ̀gá tí í ṣe Ọlọ́run. Aláṣẹ tó ju àṣẹ lọ, òun ni Ọlọ́run. Ẹ̀yin bàbá, ó máa tá àmàgbédá ní òtítọ́ mà ní. Tí lọ́ba ti lú mọ́ níwájú Ọlọ́run, ó mà burú. Ọlọ́run mà ní wò ó. Ọlọ́run ò lọ́rẹ̀ẹ́ àná o. It's my daddy. Ọlọ́run ò lọ́rẹ̀ẹ́ àná. Ìwọ tó sì ń bá rìn ló mọ̀ o. Ìwọ tó ń bọ́ Ọlọ́run rìn lọ́lọ́run mọ̀. Kí ló ṣe tí ẹ wá gbéjọba ga ju Ọlọ́run lọ? Ṣé bẹ́ẹ̀ yìí náà sáàká? Nígbà tí Pétérù àti Jòhánù sọ fáwọn ìgbìmọ̀ ìjọ tá a lè pè níjọba lónìí pé ṣé ó tọ́ ká gbọ́ ti eyín ju ti Ọlọ́run lọ? Nígbà tán ní ká má dárúkọ Jésù mọ́, wọn àti sọ bẹ́ẹ̀ fún yín o, ìsìn náà ni ẹ má ṣe o. Wọn àti ẹni Jésù nìkan ẹ má dárúkọ, ṣùgbọ́n ẹ má tiẹ̀ sì sìn rárá. Ẹ bọ̀wọ̀ sáfà láṣẹ bàbá, àṣìṣe ńlá ni ẹ̀yin bàbá, àṣìṣe ńlá ni. Ọlọ́run ò gbé àṣẹ ká má ṣèṣìn lé ẹnikẹ́ni lọ́wọ́ bó ti wù kíjọba àwọn rí. Tẹ bá kó tẹ ẹ lẹ́sọ̀lẹ́ níwájú Ọlọ́run kó dá yín láre o. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin torí kòrónà, Nínú kòrónà àti Ọlọ́run, ta ló ga jù? Ṣé agbára Ọlọ́run ò ká kòrónà lọ́dọ̀ yín mọ́? Ní àgbègbè tẹ́ ẹ wà, kòrónà lè gbàkóso mọ́ Ọlọ́run lọ́wọ́ ń bẹ̀. Kí wàá ní àwọn ìwòsàn tẹ́ ń pariwo ẹ̀ pé Ọlọ́run ṣe látọwọ́ yín? Kí ni ìtumọ̀ ẹ̀? There is somebody there, this happen, that happen. Ṣé agbára Ọlọ́run tẹ́ ń sọ kò ká mọ́ ni? Àbí kò débẹ̀ yẹn? Awọ tí ẹ ò kájùlù lọ́dọ̀ yín. Ìran tá a wà yìí, ìdí ni bọ́lọ́run ṣe ń pààrọ̀ èèyàn nìyẹn o. Ìdí nìyẹn tọ́lọ́run fi wá Dáfídì jáde nígbà tí Sọ́ọ̀lù ṣe mọ̀nàmọ̀nà, sẹ́yìn náà fẹ́ máa ṣe mọ̀nàmọ̀nà. Ẹ̀ sá ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí a kọ́ lónìí, ẹ̀yin lẹ kọ́ wa. Ìyìn rere tá a mọ̀ nígbà tá a gbà rere tán, ẹ̀kọ́ púpọ̀ nínú ẹ̀kọ́ tá a ní lónìí, ẹ̀yin lẹ kọ́ wa. Ṣé ìtàn Dáníẹ́lì tó ń gbàdúrà ńgbà tí wọ́n ṣòfin kan máa gbàdúrà, ṣé ẹ̀kan sọ̀tàn fún wa lásán ni? Kì í ṣe practical. Wọ́n sọ Daniel sí òhun ní Olúwa pè jáde. Gbogbo ẹ̀ lájọ ń pàtẹ́wọ́ tájọ́ yín lọ́n lógo. Ó kan ti yín ní ìsìn ẹ̀ ní ẹ̀ mọ́ ṣèṣì ìjọba pàṣẹ. Àṣẹ yẹn kọ́ lẹ̀ ń tẹ̀lé, ìbẹ̀rù ni, ẹ̀rù ló ń bà yín. Kì í ṣe àṣẹ yẹn gangan pàṣẹ. Ẹ bá fẹ́ dúró fún Ọlọ́run, yóò dúró fún Ọlọ́run ni. Tí wọ́n bá gbé ìbọn tì ọ́ lẹ́yìn, tí wọ́n bá ní kó mọ́ ṣèṣì, ó mọ̀ ní ṣèṣì náà. Kódà tí wọ́n bá ní ẹ mọ́ sọ̀ dárúkọ Jésù mọ́, ẹ rọra máa ṣe lábẹ́lẹ̀. Ẹ lè dìde jáde sí Ọlọ́run, ẹ lè fọ Ọlọ́run ní boast. Mo jẹ́rìí àwọn bàbá kan tó ti lọ. Ṣé ẹnì kan sọ fún bàbá Jẹ́kẹ́ Solomon kó má ṣèṣì? Irú ìjọba wo náà wọn ò bá fà á? Àbẹ̀lẹ́ṣẹ̀ ni wọ́n. Ṣé ẹnìkan yóò sọ fún bàbá ọba dáre pé tọ́ ẹ gbọ́dọ̀ ṣèṣìn o? Ìjọ tí wọ́n dánwò ńgbà yé ìjọba Ṣàgàrí kò lè kúrò ní ìtàn. Bàbá Bádàrẹ ń ṣèṣọjí ní Tafawa Balewa Square lẹ́kọ̀ọ́. Wọ́n ṣèjọjí ọjọ́ kìíní, ọjọ́ kejì, pé ọjọ́ 5 àbí ọjọ́ 7 ni. Àwa ni wọ́n ránṣẹ́ sí pé Ṣàgàrí president o, ó fẹ́ ṣèpàdé pẹ̀lú àwọn ìgbìmọ̀ kí bàbá kó stop ìsọjí ẹ̀. Bàbá kángára ìsọjí ẹ̀, ó kúrò ńbẹ̀, ó padà sákúrẹ́. Odidi ọjọ́ 4 ní Ṣàgàrí ò lè sùn. Gbogbo àwọn dókítà, gbogbo wọn ṣe ń tó ẹ̀kan sí rárá, kò rórun sùn. Àwọn ẹnìkan tó kàn ní làákàyè nípa bàbá tó ní kó má ṣèṣọjí, ẹjẹ́ lọ bẹ́ẹ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá bàbá lọ sákúrẹ́ pé bàbá ẹ wá ṣèṣọjí, ẹ má ṣèṣọjí yín lọ. Bàbá lóòótọ́ ẹ ṣèṣọjí ń bẹ̀ mọ́. Ìjọ tó ti ní kẹ́ má ṣèṣìn, kí ló ṣẹlẹ̀ sí wọn? Kò sí. Òun náà fi ń rí imú bẹ́ẹ̀ nílé aṣọ lórí ìkọ́. Tán bá tún fẹ́ gba nípa àkọ́wá sí, tó wá pè yín wá sí Àbújá, ẹ máa bọ̀. Èyí náà ó sì gba ṣẹ́ẹ̀tì wọ̀, gbé kóòtù ẹ lọ bá wọn l'Àbújá. Àwọn tó yẹ kó wá bá yín nípò yín, Ọlọ́run rẹ̀ sojú mi tẹ́ wa. Ìkan nínú yín tí mo mọ̀ pé n tó gbà dá lójú, wọ́n ní president kan ní kó wá rí òun l'Àbújá ń gbà yẹn. Ó ní ẹ sọ fún tó bá fẹ́ rí mi kó máa bọ̀, Ọlọ́run mò ń sojú ẹ̀mí, tó bá fẹ́ rí mi, tó bá ka Ọlọ́run tí mò ń sìn, tó bá kà á sí, yóò wá rí mi bí. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ọba tẹ̀yin lọ ń bá wọn l'Àbújá, àbúyìn àti ibú yín ò sí lẹ́nu wa, ṣùgbọ́n iye yín ẹjẹ́ ó sí, ipò yín ga jù bẹ́ẹ̀ lọ. Ta ló lóṣèlú náà tó máa place lórí ẹ̀yin ọba láyé? Ìyẹn ni òye mi o. Ọba láyé ní ọ̀wọ̀ tí Ọlọ́run fún ọba ní ọ̀wọ̀ ju olóṣèlú lọ. Àbóyá ẹ̀dẹ̀ ti gbéra yín sábẹ́ torí owó oṣù. Lónìí, iye ríra tá a sọ̀rọ̀ nípa ẹ̀, ẹ jẹ́ iye yín ó sí o. Ẹ má ta ẹ̀wọ̀n ọmọ yín tí ń bọ̀ lẹ́yìn fún Fúlàní o. Ẹ má tara yín fún ìjọba yìí o. Ìjọba yìí wọ́n ti gbogbo apá àwọn òkà tó wà ńlẹ̀ mọ́. Tẹ́ bá sì ń tẹ̀lé wọn pẹ̀lú pa àwọn òkà tí pa àwọn òkà yìí, wọ́n kí nǹkan, wọ́n fojú yín gúngi o, torí kò yá àwọn náà mọ́. Nídìí èyí, ẹ já ṣe àìfáwọn èèyàn kó lọ́ọ́ kó sí wa níyè. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ gbàdúrà fáwọn olórí wa kí iye wọn sí. Gbogbo tó fi ṣe wọ́n kí iye wọn ra, ká máa kọ̀yìn sí díta, ká máa kọ̀dí síta, máa bára lé wọn jà. Kó lọ́ọ́ kó baṣẹ́ náà jẹ́ lórí wọn, kó bàjẹ́ nu ayé wọn, pé káwọn náà lè ríran pé tó yẹ. Àwọn Fúlàní wọ́n ń gbèjà ara wọn, àwọn olórí wa ń takò wá, àbí kọ́ má tẹ̀ dá sí wa, kọ́ má tẹ̀ fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀. Ọlọ́run tó pọ̀ nínú àánú ẹ̀ kó jọ kó ṣàánú fún wa. Iyè yín kó sí o. Ẹ̀yin ọba, Olúwa kó sí níyè. Ẹ̀yin ìjòyè, Olúwa kó sí níyè. Ẹ̀yin olóṣèlú, orí ọ̀kadà fi ń họ mú o. Àní sọ jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ ẹ̀mí là ń sọ o, ọ̀rọ̀ tí ẹ̀mí. Ẹ sábà ṣe àìláìpẹ́, ẹ̀ tún gbọ́ míì tí ó tọ́ wa sọ́nà. Àlàáfíà fún yín o. Jésù Olúwa wa.